Wọ́n everything ti wọ́n. Ẹ ti ń pa wá díẹ̀díẹ̀.
Mo ti wà nílùú òyìnbó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Mo ti wà ní Belgium, mo ti wà ní France, mo ti wà ní Italo, mo ti wà ní London, mo ti wà ní Holland. I can speak Dutch very well. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ kí EU, UN, mo fẹ́ kí EU, mo fẹ́ kí AU kó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Voters card tí mo fi máa ń dìbò fún ní Nàìjíríà rẹ̀, I'm a Nigerian citizen. Passport tí mo fi máa ń travel lọ sílùú òyìnbó rẹ̀. Mo fẹ́ declare asylum ní Nàìjíríà nítorí ìjọba amúnisìn.
Amúnisìn bí ẹrú.
Láti 1960 mi ò gbádùn ìlú yìí rí. Mo gbọ́ nínú tọ̀bí bí wọ́n ṣe ń ṣe ní ayé àtijọ́ títí di ìsìn. Láti ìgbà tó ti bí mi, up NEPA ni. Títí di ìsìn náà, up NEPA náà ṣì náà ni. Ìgbà tí mo wà nílùú òyìnbó, iná òṣèjú mẹ́rì. Inú ẹ̀ máa dùn láti sọ táàsì ni. Bẹ́ẹ̀ níbí wọ́n fi agídí gba táàsì lọ́wọ́ wa. Àdẹ́rì nǹkan tó fi ń ṣe. Àwọn tó ń jí owó wa. Gbogbo ìjọba tó ti wà ń bẹ̀ ni ó ń jí owó wa. Ìjọba tó tẹ̀ wá wà ń bẹ̀ nísìnyí, ìjọba tó wọ́ọ̀sì ní láti 2015. Ìjọba tí ò tiẹ̀ dá ní ìjọba tó wà ń bẹ̀, ìjọba APC. Látòrí Buhari títí di ìsìn, ìjọba tí ò dá ní. Ebi ń paráàlú. Wọ́n mú rẹ́sì a bag of rice 78,000 sí 80,000 náà ta.
Wọ́n ní tẹ́nìkan bá máa sin ìlú, ohun rere ni ó fi sin ìlú. Ìjọba táwọn wá dìbò fún tó ṣèlérí fún wa pé táwọn bá débẹ̀ àwọn ó tún nǹkan ṣe, àwọn ràn wá lọ́wọ́ pẹ̀lú máa dúró pé kó akébi eku ẹ̀yà akébi ẹ̀yẹ, ṣùgbọ́n wá ṣe ní láàánú láti ìgbà tí ìjọba yìí ti dórí àlééfà, ebi, ìyà, àìríjẹ, àìrímu, àìríná, àìrílò ló wá kéde gbogbo àgbáyé. Torí ẹ̀ la fi jáde lọ́jọ́ ní láti wá fi ẹ̀hónú hàn fún ìjọba. Àwa bájọba jà, àwa sọ pé kó má ṣèjọba, àwa ní kó má ṣiṣẹ́ tiwọn, ṣùgbọ́n a ní láti jẹ́ kó mọ̀ pé ìyà yìí ti tó. Àwọn ló sọ pé àwọn máa gbé pọ́lísì wá, wọ́n gbé pọ́lísì dé pé tí pọ́lísì náà bá délẹ̀ pé máa mú nǹkan dẹ̀ ara dẹ̀ wá, ṣùgbọ́n wá ṣe ní láàánú pé lọ́wọ́ ta wà báyìí, ó ṣe ní láàánú pé àti jẹun àti mu ó wà nira. Òṣìṣẹ́ ìjọba ni mí, mo wà ní level 12. Ìgbà tí daddy mi gba level 10 ní federal government, daddy mi ti gbé nǹkan rẹ̀ ṣe. Mo wà ní level 12, mi ò ní nǹkan gidi mi tí mo lè tọ́ka sí. Ebi, ìgbà tí ìjọba jẹ́ tiwa délẹ̀, ebi lọ́wọ́ fi ń ṣe lọ́ fi ń ṣoore nínú ayé wa, òun ló jẹ́ ká jáde lọ́jọ́ òní.
Ó fẹ́ẹ́ jọ wípé ìlú ò fẹ́ẹ́ fara rọ mọ́, bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ wọn ti fárígá látàrí bí ìfẹ̀hónúhàn lọ́tùn-ún lósì ṣe ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ náà wọ́n mà ti bínú, wọ́n tutọ́ sókè fojú gbà á láàárọ̀ yìí ní bí àwọn ọ̀dọ́ náà bí wọ́n ṣe ya bo gbogbo àwọn òpópónà tí wọ́n jẹ́ àwọn òpópónà ńláńlá nílùú Ìbàdàn láti fi ẹ̀hónú hàn. Àwọn ọ̀dọ́ yìí kóra wọn jọ pọ̀ lọ́gọọgọ́rùn-ún láti máa ké sí aláṣẹ Bọ́lá Tinubu wípé kó jí gìrì láti wá nǹkan ṣe sí gbogbo àìsí ètò ààbò àti ebi tó ń fin orílẹ̀-èdè Nàìjíríà lápè. Àwọn olùfẹ̀hónúhàn yìí tí ọ̀pọ̀ wọn jẹ́ ọ̀dọ́ ni wọ́n sọ wípé ó ti sú àwọn lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lórí bí ètò ọrọ̀ ajé ṣe dẹnu kọlẹ̀ tí kò sì sí jíjẹ àti mímu. Púpọ̀ nínú wọn pohùnréré lórí bí àwọn tí wọ́n jẹ́ òbí wọn ò ṣe láǹfààní láti jẹun àjẹkánú débi wípé ó máa kan àwọn ọmọ. Àwọn míín tiẹ̀ sọ wípé kò sí iṣẹ́ fún àwọn láti ṣe débi wípé owó máa wọlé nítorí ohun tí wọ́n fi ń ra àwọn nǹkan tí wọ́n ń lò láti fi ṣiṣẹ́ gbogbo ẹ̀ pátá òun náà ló ti gbówó lórí. Wọ́n mẹ́nu bà wípé kò sí ìgbé ayé ìrọ̀rùn mọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ìjọba ò pèsè iṣẹ́. Lára nǹkan tí wọ́n tún ń kọminú lé lórí nínú ìfẹ̀hónúhàn náà òun ni bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń kojú ọ̀pọ̀ àìsí ètò ààbò, ìjínigbé, ìkọlù látọwọ́ àwọn jàǹdùkú. Bákan náà ni wọ́n tún mẹ́nu bà bí àwọn iye tá à ń ra oúnjẹ ṣe fò sókè fẹ̀rẹ̀ tí gbogbo ẹ̀ fẹjú kẹ̀kẹ́ lọ́jà sí, àti bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń kojú ìnira láti jẹun. Àwọn ọ̀dọ́ náà lákòókò ìfẹ̀hónúhàn náà pe àkíyèsí aláṣẹ Bọ́lá Tinubu láti dìde kí wọ́n sì dákẹ́ nínú sísọ ọ̀rọ̀ nìkan, kí wọ́n gbé ìgbésẹ̀ láti fòpin sí bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn.
Wọ́n ṣàlàyé wípé kí aláṣẹ Bọ́lá Tinubu tó dórí àlééfà, kò sí ìnira èyí tó pọ̀ tó yìí, bó tiẹ̀ jẹ́ wípé àwọn ìnira kéékèèké jẹyọ, ṣùgbọ́n kò tó eléyìí tí wọ́n ń kojú lákòókò ìṣàkóso aláṣẹ Bọ́lá Tinubu. Àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n fẹ̀hónú ọ̀hún náà wọ̀n ní ọ̀nà tó pè fún àlàáfíà tí kò sì sí wàhálà tàbí fàákájàá. Bákan náà ló jẹ́ pé púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n ti ń bẹ̀rù pé ó ṣeé ṣe o kí ìfẹ̀hónúhàn náà kó gbéra pá kó di èyí tó máa mú ìwà ipá dání, látàrí bí àwọn ọ̀dọ́ yìí ò ṣe gbà lẹ́rọ̀ tí wọ́n sì ń kọrin lóríṣiríṣi wípé ó ti sú wa, ó ti sú wa, tí wọ́n ń pariwo.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.